Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Happy new month o to everybody, to my family, my friends, acquaintances. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún wa ni pé kí advice náà fún gbogbo wa ni o, àti èmi náà o. Ọdún tí ń lọ sópin, August la wà yìí. Ká máa gbàdúrà kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa, kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ẹbí, kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọ̀rẹ́ wa. Ká fẹ́ràn ara wa, ká tọ́jú ara wa, torí a lè pour from empty cup. Tá a bá tọ́jú ara wa, a lè tọ́jú ọmọ míì àbí ẹlòmíì. Nǹkan tí mo kàn fẹ́ sọ lónìí nìyẹn, because ọdún yìí, báwo la ṣe mú January, a ti wà ní August already. Ká tó ṣẹ́jú pẹ́kẹ́ǹsì, September, October, November, December, ọdún á tún parí. Ká prioritize ọ̀rọ̀ ara wa, ká má gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ òrù ká fa tiwa sọ́wọ́. Ká tọ́jú ara wa, ká ṣàyẹ̀wò tó tọ́ sí ara wa, ká ro ara wa bí ẹni pé mọ́tò. Èèyàn ò lè máa gbé mọ́tò lọ lójoojúmọ́ kó má fepo sí i. Èèyàn ò lè máa gbé mọ́tò lọ lójoojúmọ́ kí èèyàn má nu windscreen ẹ̀, kí èèyàn má check tires, kí èèyàn má check oil èèyàn. Gbogbo nǹkan nutrients, nǹkan tó bá bá wa lára mu, ká má máa jẹ, ká má máa mu tíì àmupara. Àwọn tó bá wà diabetic, ọtí alcohol kò dáa fún wa, fún àwọn tó wà diabetic àtàwọn pàápàá tá wà diabetic, torí age. Alcohol ló máa increase sugar nínú ẹ̀jẹ̀ ni. Sìgá ó máa ń fa cancer. So gbogbo orú nǹkan báyìí, drugs, illicit drug, because medication bíi náà drug ló máa ń pè bọ́. Ní Nàìjíríà, a máa ń pè drug ní bí àwọn oògùn tí kò da, oògùn olóró. So nǹkan tó bá máa ba health wa jẹ́, ká má ṣe é. Ọtí àmupara, sìgá àmupara, kí wọ́n máa mu drug, cocaine, crack, even ṣìnà. Ṣìnà náà, STD kúnta. Ṣé gonorrhea la fẹ́ sọ ni, àbí HIV, àbí AIDS, àbí herpes, àbí chlamydia? Oríṣiríṣi àrùn ló wà níta ń bẹ̀ yẹn. Ẹlòmíì kẹ̀ kò lè ṣe kó má ṣe ṣìnà. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè ṣe kó má ṣe ṣìnà, lo condom láti bá obìnrin míì sùn. Bọ́ tó yẹ pé obìnrin kan ló ń bá sùn, ò ní ìdẹ̀. Bọ́ tó bá pé different obìnrin ló ń bá sùn, tó yẹ pé kò dáa, but my advice ni pé kí wọ́n lo condom. Àgàgà àwọn tó bá níyàwó ńlé, kò ní dákẹ́ tún lọ kó àrùn wá láti ta kẹ́ wá kó bá ìyàwó nínú ilé, because ìyàwó yín ò rán yín níṣẹ́ láti lọ ṣe ṣìnà. Likewise, obìnrin náà tó bá ń ṣe ṣìnà, àwọn ọkùnrin tó bá ń bá ṣe ṣìnà, jẹ́ kó lo ìdábòbò, condom, kó lò pẹ̀lú yín, kẹ́ má lọ kó nǹkan tí kò ń ṣe tọkọ yín wá bá ọkọ yín nínú ilé. Nǹkan tágbára wo ò bá ká, ká má ṣe é. Ká la ẹnu wa láti sọ pé mo fẹ́ ṣe àbí mi ì fẹ́ ṣe, mò ń rò ó. Kí wọ́n máa sọ pé mò ń ro nǹkan yẹn. No, just say mi lè ṣe é, mi ì fẹ́ ṣe é. Wọn kì í múyàn sí nǹkan tí wọ́n bá lágbára ẹ̀ ní kó ṣe. Cut your coat according to size. Kò máa tẹ́ ń ṣe size mọ́, material nísìnyí o. Ká lẹ́nu wa láti sọ nǹkan tá a fẹ́, ká má ṣojú ayé pẹ̀lú èèyàn kankan, ká stop láti máa kiss ass àwọn èèyàn torí pé a fẹ́ ṣe ọ̀rẹ́ wọn, àní lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn, fúnra wa. No, téèyàn bá ṣe nǹkan tí ò dáa, kó má gbàgbé pé tó bá ṣe, tí o bá encourage èèyàn pé wọn ò ṣe nǹkan tí ó dáa, wọ́n máa ṣe fún wọn náà níjọ́ iwájú. So stop encouraging pé káwọn èèyàn máa ṣe ìkà, wọ́n máa ṣe fólúwẹ̀. Then ẹni tí wọ́n ń ṣe ìkà ní ojú ẹ̀ tí ò correct wọn, òun náà ìkà. Pé ẹlòmíràn ní wọ́n kọ́ òun ni. No, tó bá ti lè mọ̀ pé wọ́n ń gbé, wọ́n mú ọwọ́ báyìí, wọ́n fi sẹ́nu oúnjẹ, ò fi símú, kò sẹ́ni tó kọ́ ẹ. Ẹni tó kọ́ níkà tó ṣe ìkà lòun náà. So kí wọ́n máa sọ pé wọ́n kọ́ òun ni. Stop kissing people asses. Be yourself, because níjọ́ kan we are going to be by ourselves. Tó yẹ pé amaládì kan wà nínú ilé ni, ẹsẹ̀ pápò nílé rìn jáde mọ́ nínú ilé.
A lot of people see they are working with walker. Ẹlòmíì, hearing aids ló ń lò sí láti fi gbọ́rọ̀ sí àwọn èèyàn. Ẹlòmíì, denture ni láti fi jẹun. So ojoojúmọ́ la dẹ̀ ń dàgbà sí. Ká má tanra wa jẹ torí pé à ń lo pancake, à ń lo powder, à ń lo gbogbo ẹ̀. No, engine nínú ńkọ́? Engine ẹlòmíì ti damage. Then ara wa máa ń sọ̀rọ̀ fúnra wa fún wa ni. Tára wa bá sọ pé, ah, nǹkan kan tó ń ṣe wá kò ṣe wá rí, ẹ jẹ́ ká lọ ṣàyẹ̀wò sí. Stop procrastinating things to do to yourself. Health is wealth. Ọlọ́run má jẹ́ ká ní àrùn tó yẹ pé gbogbo nǹkan tá a kó jọ ló máa gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Life insurance wà bí, ẹ jẹ́ ká ní. Health insurance wà bí, ẹ jẹ́ ká ní. Ẹ jẹ́ ká ṣe physical examination. Àwọn obìnrin, mammogram wà ń bẹ̀, pap smear wà ń bẹ̀, ẹ jẹ́ ká ṣe síra wa. Àwọn ọkùnrin, prostate screening wà ń bẹ̀, EKG wà ń bẹ̀ fún both sexes, àtọkùnrin àtobìnrin. Kíyàn ṣe, kíyàn wo ìtọ̀ ẹ̀, kó wo ìgbẹ́ ẹ̀ bó ṣe rí. Bí wọ́n bá wà constipated, tó yàgbẹ́ fọ́sẹ̀ kan, nǹkan míì ti wọ̀ ọ́ nìyẹn. Old age ń gbà míì, gbogbo organs, intestine ó máa ń lọlẹ̀ ni. Gbogbo nǹkan tá a bá ń jẹun láti wá síta, tá a bá mu omi, a ní láti tọ̀. Bọ́ tí a dẹ̀ ń mu omi sí tá a ní tá a lè tọ̀, ká gbọ́ ọ̀dọ̀ dókítà wa lọ, kó ṣàyẹ̀wò fún wa. Kò sẹ́ni tó ń ṣe wá o. Kéèyàn kó má jókòó sí pé torí bá ń fọ́ òun, wọ́n porí òun nínú. Ayé yìí ti le ju pé kéèyàn kan tiẹ̀ máa jókòó máa porí anybody. We are busy with things. Ṣé iṣẹ́ ni, àwọn ọmọ wa ni, ẹbí ni, ọkọ ni, ìyàwó ni. So kéèyàn má jókòó sí pé wọ́n ń ṣe òun every time. Ẹ jẹ́ ká ṣàyẹ̀wò síra wa. Tí kéèyàn bá ń wú jù, lọ rí doctor. Ó ṣí obìnrin, ó ṣàyẹ̀ ń sìn, ó ní tọ́rọ́ lẹ́ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ń kó ní dimple, lọ rí doctor. Omi yọ lọ́yàn ẹ, kì í ṣe pé ó bímọ, kì í dẹ̀ ṣe pé bóyá àyàn ṣẹ́yún, lọ rí doctor. Kọ́yàn wú, ọ̀kẹ́gbò wà lórí ọyàn, ọ̀ kí orí ọyàn yàn kó wọnú ilé, signs of breast cancer ní gbogbo yẹn, kíyàn lọ rí doctor. Ọkùnrin tí wọ́n bá ń tọ̀ ṣúkẹ́ṣúkẹ́, kó tó dìde báyìí ó ti lọ tọ̀, ọ̀ kó tọ̀ tán, kí owó pátẹ̀, kí pátẹ̀ rẹ, kí ìtọ̀ máa jò ní orí okó olúwẹ̀, prostate problem nìyẹn. Ó lè má jẹ́ cancer, but kíyàn lọ rí doctor. Káyà máa dùnyàn, kíyàn máa mí hẹ́lẹ́hẹ́lẹ́, kíyàn gbẹ́sẹ̀ kan, kí omi máa ṣàn lójú yàn, kíyàn ní shortness of breath, ó lè jẹ́ CHF, congested heart failure nìyàn ní, kíyàn lọ rí doctor. Tí wọ́n bá dẹ̀ jẹ́ tó mu sìgá, kó lọ rí doctor. Àwọn oògùn kan wà tó máa fún yàn, àbí patches tó yẹ pé èèyàn craving sìgá yẹn á máa lọ ní ara yàn, kí wọ́n lọ rí doctor. Then we are tend to have blood sugar increasing tí a bá ṣe ń dàgbà sí. Most of us are pre-diabetics. Àwọn kan ti wà diabetic, but àwa ọ̀pọ̀lọpọ̀, majority, we are pre-diabetic. Ká ṣọ́ nǹkan tá à ń jẹ, ká má máa jẹ carbohydrates jù, ẹ̀bà, iṣu, bread, ìrẹsì, ká limit ẹ̀. Wọ́n sọ pé ká má jẹ, ká limit ẹ̀. Ẹlòmíà wà diabetic, ká máa mu ọsàn, á máa mu strawberry drink, á máa mu pineapple drink. No, sugar ti pọ̀ jù. Ìwọ̀nba ní gbogbo nǹkan tí a máa máa ṣe. Ká curb ẹ̀. Wọ́n sọ pé ká má jẹun. Tó yẹ pé ìrẹsì tá à ń jẹ, bóyá ṣíbí 12 là ń bù sí orí kínní, a lè cut ẹ̀ sí four. Ẹran, ẹlòmíì ti di vegetarian, but àwa kan à ń ṣe vegetarian, but kì í ṣe pé kí wọ́n fẹ́ jẹun sí kó wá ẹran mẹ́jọ sínú àwo. Ẹran kan ti tó yàn. Kí wọ́n dẹ̀ máa mu omi. Omi da, omi máa ń jẹ́ kíyàn lè rí ìgbẹ́ yà, omi máa jẹ́ kíyàn sweat, ó máa jẹ́ kí skin yàn fresh. Kì í ṣe pé kíyàn tún mu omi jù o, torí tí wọ́n bá ní CHF náà, kò yẹ kíyàn mu omi jù. Tí wọ́n bá ní blood pressure, kò yẹ kíyàn mu omi jù. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan nílé ayé yìí. Èèyàn ò lè fẹ́ mu tíì sìn kó fi garawa ṣe tíì, kó ní pé I only drink tea. Ẹlòmíì, kọ́ọ̀pù agbada ló máa fi ṣe tíì, ó dẹ̀ ní blood pressure. No, ó lè máa mu omi jù tó bá ní blood pressure yín. Ó lè jọ iyọ̀ jù. Kì í ṣe pé kíyàn kọ́ sóúnjẹ fún yàn sìn, kíyàn tún fi iyọ̀ sí níbi tí yàn ti lórí table. No, tẹ́sẹ̀ bá ti ń wú, signs of blood pressure nìyẹn, kíyàn lọ rí doctor yàn. Then tí wọ́n bá wọn blood pressure yàn tó ti ń lọ sí 130, 140, 150, 160, kíyàn lọ rí doctor, wọ́n á fún yàn ní medication.
Then upon náà, kí wọ́n tún máa ṣe exercise, ìrìn. Ìyẹn mí pé èèyàn lọ sí gym, àwọn kan wọn like gym, but èèyàn lè rìn, èèyàn lè gbé àwọn orin sí, ká jó sí, ká sweat. Ó máa yẹ kí ọkàn wa kó beat more and it's good for our health. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. A dúpẹ́ o pé a rí August o, a tún rí September, October, November, December, a tún rí next year lágbára Ọlọ́run. Wà ní sàárẹ̀ o, bọ́ká má tanra wa jẹ o. Ẹni méjì ò ń pàdánù rọ o. Tí wọn kàn bá ṣe wá, wọn ṣe wá, ẹ yẹ ká lọ rí doctor. History wa, àwọn a lot of our parents, nǹkan tó bá ń ṣe wọ́n gbà mí, ó máa ń ṣe wá. Kì í ṣe gbogbo ìgbà náà, but táwọn parents yẹn bá ní blood pressure, yẹn lè ní. A lot of times, táwọn parents yẹn bá ní cancer, yẹn lè ní. Kí wọ́n ṣàyẹ̀wò fún rẹ̀. Kò sẹ́ni tó ń ṣèyàn máa sọ pé wọ́n pẹ̀sẹ̀ wọ́n tó gbẹ́sẹ̀ tó wà lójú kan náà, ẹsẹ̀ náà máa go to sleep. So ká tọ́jú ara wa, kọ́lọ́run bá kó dẹ̀ máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, ire o.